Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe 30ọjọ́ oṣù kẹfà ọdún 2022. Ìròyìn àgbáyé la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Lórí ẹ̀sùn yíyọ kíndìnrín, Ekweremadu fi ojú hàn ní ilé-ẹjọ́. Lẹ́yìn tí àwọn agbébọn pa òjíṣẹ́ Ọlọ́run kan, àwọn akẹgbẹ́ rẹ̀ ti fi ariwo ta. Àwọn olùkọ́ ní iléèwé pólì kan ti fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ọjọ́ 21 láti yan gíwá ilé ẹ̀kọ́, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò yanṣẹ́lódì. Àwọn agbébọn pa ológun mẹ́fà, ẹ̀ṣọ́ aláàbò méje tí wọ́n sì jí òyìnbó Chinese gbé lọ. Aya alága fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní Zamfara ti bímọ sí ìgbèkùn àwọn ajínigbé. Àwọn agbébọn pa ọlọ́pàá méjì sí ẹnu ìloro ní ìpínlẹ̀ Enugu. Òṣèré onítíátà Fúnkẹ́ Akíndélé àti ọkọ rẹ̀ JJC Skillz ti pínyà. Ní báyìí, ìròyìn ilẹ̀ òkèèrè. Àjọ WHO ti pariwo síta lórí bí oúnjẹ ò ṣe sí ní ilẹ̀ adúláwọ̀. Ó yá, ní ìròyìn aré ìdárayá. Àjọ CAF yóò fún agbábọ́ọ̀lù Moses Amao ní àmì ẹ̀yẹ. Láti tẹ̀lé wa lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ṣàlẹ̀. Lórí ti Facebook wa bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ṣàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ́ ń gbádùn. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ṣàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀ tí ń gbádùn. Ẹ má wàá gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ pè yàrá ìpolówó ọjà àgọ́lẹ̀ máa já sí. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ẹ̀sùn yíyọ kíndìnrín, Ekweremadu ti fi ojú hàn ní ilé-ẹjọ́. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ike Ekweremadu, ti fi ara hàn ní ilé-ẹjọ́ ní Uxbridge Magistrate kan ní ìlú London lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ekweremadu ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ṣe ni ó rán àwọn jàǹdùkú láti lọ gbé ọmọ ọ̀hún, ìyẹn David Ukpo, ní ìpínlẹ̀ Èkó, tí agbẹjọ́rò ọ̀hún sì tún nàka sí Ekweremadu wípé irọ́ pátápátá gbu òun ló pa lórí ọjọ́ orí ọmọ náà. Wọ́n pé ọjọ́ orí ọmọ náà kò ju ọmọ ọdún 15 lọ. Ní báyìí, wọ́n ti sún ẹjọ́ náà síwájú di ọjọ́ 7 oṣù keje ọdún tí a wà yìí, bóyá ó ṣeé ṣe kí wọ́n gbé ẹjọ́ ọ̀hún wá sí ilẹ̀ wa Nàìjíríà. Lẹ́yìn tí àwọn agbébọn pa òjíṣẹ́ Ọlọ́run kan, àwọn akẹgbẹ́ rẹ̀ ti pariwo ta lórí pé kò sí ètò ààbò. Àwọn òjíṣẹ́ Ọlọ́run kan tí ó tó bí 700 ni wọ́n ti ṣe ìwọ́de lórí bí àwọn agbébọn ṣe pa ọ̀kan lára wọn ní ìpínlẹ̀ Kaduna. Ẹni tí wọ́n pa náà ni a mọ̀ sí ẹni ọ̀wọ̀ Festus Boroge, tí ó jẹ́ chaplain ti ìjọ Àgùdà kan ní ilé ẹ̀kọ́ gíga poli ti Kaduna. Àwọn òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún ni wọ́n ti pariwo tò síta wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari kò fi àwọn lọ́kàn balẹ̀ lórí ètò ààbò rárá àti rárá. Ẹni tí ń ṣe Bíṣọ̀bù Ndagoso wá gba ìjọba nímọ̀ràn wípé kí wọ́n rí sí fífi ọwọ́ sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn olùkọ́ ní iléèwé poli Ti fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ọjọ́ 21 láti yan Gíwá àgbà fún ilé ẹ̀kọ́ náà, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò yanṣẹ́lódì. Àwọn olùkọ́ ti ilé ẹ̀kọ́ gíga kan, ìyẹn Poli ti gbogbonìṣe, ìyẹn tí a mọ̀ sí Moshood Abiola Polytechnic ní ìlú Abẹ́òkúta ti ránṣẹ́ sí Gómìnà Dàpọ̀ Abíọ́dún láti tètè rí sí yíyan Gíwá tuntun fún ilé ẹ̀kọ́ náà láàrin ọjọ́ 21, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní pẹrẹu. Àwọn olùkọ́ ọ̀hún ni wọ́n sọ ọ̀rọ̀ wọ̀nyí jáde láti ẹnu ẹni tí í ṣe alága wọn, ìyẹn Babátúndé Òsínfàlùjọ, àti akọ̀wé ẹgbẹ́, ìyẹn Tómísìn Adégúnlé. Àwọn olùkọ́ ọ̀hún ni wọ́n wí pé ìjọba ọ̀hún ni ó ti yọwọ́ kúrò nínú yíyan ẹni tó ń ṣe gíwá fún ilé ẹ̀kọ́ náà, léyìí tí ó ń ṣe àkóbá ńláǹlà fún ilé ẹ̀kọ́ ọ̀hún. Àwọn olùkọ́ ọ̀hún ni wọ́n mẹ́nu bà bí gómìnà kò ti yan adarí fún ilé ẹ̀kọ́ náà, tí ó sì ṣe àkóbá látàrí wípé àjọ NBTE yóò fi ọwọ́ sí àwọn ẹ̀ka ẹ̀kọ́ kan ní ilé ọ̀hún. Ní báyìí, wọ́n pé àwọn owó ìfẹ̀yìntì kọ̀ọ̀kan náà ni kò tíì jẹ́ sísan fún àwọn tí wọ́n ti fẹ̀yìntì. Àwọn agbébọn pa ológun mẹ́fà, ẹ̀ṣọ́ aláàbò méje, tí wọ́n sì jí àwọn òyìnbó Chinese gbé lọ. Àwọn agbébọn ti ṣe ọṣẹ́ tí wọ́n sì ṣe ìkọlù sí ibì kan tí ó wà ní Kùsà tí wọ́n ti wa kùsà ní ìpínlẹ̀ Niger, tí wọ́n sì ṣe ọṣẹ́ pa àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn òṣìṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó Chinese. Ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹ̀ ní ọwọ́ ọ̀sán ní Àjàtà Àbókí ní Gúnmọ́nà ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò ní ìpínlẹ̀ Niger. Ẹni tí í ṣe olórí ọ̀dọ́ ọ̀hún ní ìlú ọ̀hún fi ọ̀rọ̀ náà múlẹ̀ wípé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ó pé àwọn agbébọn tí wọ́n tó 100 níye ni wọ́n ya wọ ìlú náà pẹ̀lú alùpùpù ọ̀kadà. Lẹ́yìn èyí ni àwọn ológun náà tún jáde tí wọ́n sì yìnbọn yìnbọn síra wọn, ìbọn tí èèyàn bíi mẹ́fà kúkú kú láàrin àwọn ọmọ ológun náà. Aya alága fún àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Zamfara bímọ sí ìgbèkùn àwọn ajínigbé. Ẹni tí í ṣe ìyàwó alága òṣìṣẹ́ fún ìjọba ìbílẹ̀ Zamfara, ìyẹn Ramatu Yunusa, ti bímọ sí ìgbèkùn àwọn ajínigbé. Ọ̀rọ̀ wọ̀nyí ló jáde láti ẹnu ẹni tí í ṣe ọkọ rẹ̀, ìyẹn Yunusa náà. Ó wí pé aya òun ti bímọ ní dédé aago 3 òru. Ó tẹ̀síwájú wípé òun ò tí ì mọ̀ bóyá ọkùnrin láya òun bí tàbí obìnrin, nítorí pé òun ò ní àǹfààní láti fi ojú kan aya tàbí ọmọ. Àwọn agbébọn pa ọlọ́pàá méjì sí ẹnu ìloro ní ìpínlẹ̀ Enugu. Àwọn ọlọ́pàá kan ni wọ́n ti yìnbọn fún ní ẹnu ìloro Garki ní ìpínlẹ̀ Enugu nígbà tí àwọn agbébọn na ìbọn sí wọn tí wọ́n sì pa wọ́n. Ẹni tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ wípé níṣe ni àwọn ọlọ́pàá àti àwọn agbébọn náà kojú ìbọn sí ara wọn. Ìròyìn fi hàn wípé ṣe ni àwọn agbébọn náà ni wọ́n wọ ìlú tí wọ́n sì ń da àlàáfíà ìlú ọ̀hún láàmú, tí gbogbo èèyàn sì ń sá kìjokìjo kiri. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá, ìyẹn Daniel Ndukwe, ti fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ tó sì pé àwọn tí ń ṣiṣẹ́ lé lórí. Òǹṣèré orí ìtàgé Fúnkẹ́ Akíndélé àti ọkọ rẹ̀ JJC Skillz pínyà. Òǹṣèré orí ìtàgé kan, ìyẹn tí a mọ̀ sí Fúnkẹ́ Akíndélé, ní ìròyìn ti fi hàn wípé òun àtọkọ rẹ̀ JJC Skillz ti pínyà báyìí. Ìròyìn fi hàn wípé ẹni tí ń ṣe ọkọ rẹ̀ ló fi ìròyìn ọ̀hún sórí ẹ̀rọ alátagbà, ìyẹn Instagram, wípé òun àti aya òun àwọn ò ṣe mọ́. Ìròyìn fi hàn pé àwọn méjèèjì ni wọ́n ti ní kùdìẹ̀kudiẹ kan tòun ti wàhálà tòun ti gbọ́nmi sí omi òtó kan nínú ìgbéyàwó ọ̀hún láti ọjọ́ díẹ̀. Ní báyìí, àwọn olólùfẹ́ wọn ti ń sọ̀rọ̀ wípé kí ló dé tí èyí fi ṣẹlẹ̀, tí wọ́n sì ń kọminú. Ní báyìí, ẹ jẹ́ á kọjá lọ sórí ìròyìn ilẹ̀ òkèèrè. Àjọ WHO Ti pariwo síta lórí bí oúnjẹ kò ṣe sí ní ilẹ̀ adúláwọ̀. Àjọ tí ó ń rí sí ìlera ẹni ní àgbáyé, ìyẹn WHO, ti sọ̀rọ̀ jáde wípé ní ilẹ̀ adúláwọ̀ kò sí oúnjẹ látàrí àìsí ààbò èyí tí ó péye. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà àjọ náà, ìyẹn Dókítà Ibrahima Socé, ti pariwo síta wípé ọ̀wọ́ngógó oúnjẹ náà tún pẹ̀lú. Kódà, ó tẹ̀síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ilẹ̀ adúláwọ̀ ni wọn kò lè bọ́ ara wọn mọ́ pẹ̀lú oúnjẹ. Ó ní pé bí èyí bá tẹ̀síwájú, ọ̀pọ̀lọpọ̀ ni yóò ní àìlera nínú ara wọn. Ní báyìí, ẹ já lọ sí inú ìròyìn ààrẹ ìdárayá. Àjọ CAF yóò fún agbábọ́ọ̀lù Moses tòun tàmọ̀ó ní àmì ẹ̀yẹ. Agbábọ́ọ̀lù Moses àti Àmọ̀ó ní ìròyìn ti fi léde wípé àjọ CAF ti fi orúkọ wọn mọ́ àwọn tí wọn yóò gba àmì ẹ̀yẹ ti ọdún 2022. Moses Simon ni ó jẹ́ ọmọ bíbí ìlú Jos tí ó sì gbá bọ́ọ̀lù jẹun fún FC Nantes, tí Àmọ̀ó sì tún jẹ́ agbábọ́ọ̀lù àwọn Under-17 tí ó gbá bọ́ọ̀lù ní CAF 2019 kí wọ́n tó gbé lọ sí Super Eagles. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé fún ti déédéé àkókò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀tí ń gbádùn. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀ bákan náà, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀tí ń gbádùn. Ẹ má wàá gbàgbé kọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti pé nọ́mbà ọ̀hún. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí n ka àwọn kókó ìròyìn èyí tí mo ti kà fún yín tẹ́lẹ̀ rí. Lórí ẹ̀sùn yíyọ kíndìnrín, Ekweremadu fi ojú kan ilé-ẹjọ́. Àtúmọ̀wá fún yín wípé àwọn olùkọ́ ní iléèwé poli gíga gbogbonìṣe ti fún Gómìnà Dàpọ̀ ní ọjọ́ 21 láti yan gíwá àgbà, bí bẹ́ẹ̀ kọ́ yan yóò yanṣẹ́lódì. Àwọn agbébọn pa ológun mẹ́fà, ẹ̀ṣọ́ aláàbò méje tí wọ́n sì jí òyìnbó Chinese gbé lọ. Aya alága fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ fún gbogbo Zamfara ti bímọ sí ìgbèkùn àwọn ajínigbé. Àwọn agbébọn pa ọlọ́pàá méjì sí ẹnu ìloro ní ìpínlẹ̀ Enugu. Àtúmọ̀ àfihàn wípé òǹṣèré orí ìtàgé ní Fúnkẹ́ Akíndélé àti ọkọ rẹ̀ JJC Skillz ti pínyà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè láti kà fún yín wípé àjọ WHO ti pariwo síta lórí bí oúnjẹ ò ṣe sí ní ilẹ̀ adúláwọ̀. Àtúmọ̀wá fún yín nínú ìròyìn ti aré ìdárayá wípé àjọ CAF yóò fún agbábọ́ọ̀lù Moses tòun ti Àmọ̀ó ní àmì ẹ̀yẹ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé fún ti àkókò yìí. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ire lójú wa yóò máa rí o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.